Ìròyìn àgbáyé ló ń dé sétí ìgbọ́ yín láti iléeṣẹ́ BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ má gbàgbé pé láǹfààní láti darapọ̀ mọ́ wa láwọn ojú òpó wa káàkiri, lójú òpó ti YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ subscribe kẹ́ ẹ dẹ̀ tẹ aago ìránnilétí. Bákan náà, lójú òpó ìbánidọ́rẹ̀ẹ́ ti Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lójú òpó ti Instagram, gbàgede ìmọ̀_22. Ẹ láǹfààní láti wá polówó ọjà yín níléeṣẹ́ wa BGI TV nípa pípe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń kọjá lójú amóhùnmáwòrán yín. Èmi ní Àánú Olúwapọ̀ Adéọlá. Ṣáájú, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Lórí ọ̀rọ̀ àìsí ààbò, Ayáde ti ní orílẹ̀-èdè Nàìjíríà ìbá ti dojúdé bí ìbá ṣe ọpẹ́lọpẹ́ Buhari. Bákan náà, akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ tó yọ eléyìí tí wọ́n ṣekú pa, ìyẹn Timothy Adégòkè, ni wọ́n gbé wọ ká ilé sùn ní ọjọ́ Àbámẹ́ta. Lórí ìgbẹ́jọ́ tí Nnamdi Kanu, wọ́n ti ní kí agbẹjọ́rò ti ní kí aláṣẹ Buhari kó fi hàn wípé òun ní ìbọ̀wọ̀ fún àṣẹ ilé-ẹjọ́, kó dẹ̀ lo àwọn ọ̀nà àbáyọ lẹ́ka ti òṣèlú. Nípa ọ̀rọ̀ alága ẹgbẹ́ òṣèlú APC, àwọn ẹgbẹ́ kan ni wọ́n ti ṣèkìlọ̀ wípé kí wọ́n má ṣe yan àwọn gómìnà léyìí tí wọ́n ti ní ọ̀rọ̀ pẹ̀lú àjọ EFCC. Nílẹ̀ òkèèrè, àwọn orílẹ̀-èdè léyìí tó ti di wípé wọ́n gbóná jù tó jẹ́ ti àwọn láàrin àwọn eléyìí tó gbóná jù tó jẹ́ méje láàrin ti ìṣọ̀kan ilẹ̀ adúláwọ̀ tọdún 2021. Lábala ìròyìn eré ìdárayá, ikọ̀ ti Guinea-Bissau nígbà tó ń kojú ikọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n sọ̀rọ̀ nípa nǹkan mẹ́fà tó yẹ kí wọ́n mọ̀ gẹ́gẹ́ bí àfojúsùn wọn fún ti gbígbórókè àkọ́kọ́ lẹ́yìn ìgbà tí wọ́n bá kojú ikọ̀ Super Eagles. Wàyí o, ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Gómìnà Ben Ayade ti ìpínlẹ̀ Cross Rivers òun ló ti gbóríyìn fún aláṣẹ Muhammadu Buhari àti akitiyan rẹ̀ láti dojúkọ ọ̀rọ̀ àìsí ààbò lórílẹ̀‐èdè yìí, léyìí tó sì ní orílẹ̀‐èdè yìí bá ti dojúdé bí ìbá kìí ṣàkitiyan aláṣẹ Buhari. Gómìnà ọ̀hún ló sọ̀rọ̀ yìí lórí ìròyìn tí Channels TV ní ọjọ́ Ọjọ́rú, tó ṣàlàyé wípé ìmọ̀ àti ẹ̀rí eléyìí tó jẹ́ ti àwọn ọmọ ológun tí aláṣẹ ti ní tẹ́lẹ̀ náà ló ràn lọ́wọ́ láti lè ṣe púpọ̀ nínú àwọn àṣeyọrí tó ń ṣe yìí. Gẹ́gẹ́ bó ṣe sọ, ó ní ó jẹ́ àwọn ìgbìmọ̀pọ̀ eléyìí tó ní ṣe pẹ̀lú ti ilẹ̀ òkèèrè léyìí tí wọ́n ṣe láti kojú orílẹ̀-èdè yìí, pàápàá láwọn ẹkùn àríwá. Ó ní bí kì bá ṣe aláṣẹ Buhari pẹ̀lú eléyìí tó ti jẹ́ ti àwọn ìpilẹ̀ṣẹ̀ àwọn ọmọ ológun orílẹ̀-èdè yìí ìbá ti dojúdé ní ìpele tó wà yìí. Ó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọn ò mọ eléyìí nítorí wípé wọn ò fẹ́ kojú ìjàmbá, àmọ́ táwọn èèyàn rí bí ohun tí kò lè ṣe yí padà, tó sì rò wípé ọ̀rọ̀ ọ̀hún ní ìbá ti burú ju ti tẹ́lẹ̀ lọ. Bákan náà ló ní pé yàtọ̀ sí wípé ó ń kojú ó sì ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ àìsí ààbò, ó ní ìṣèjọba tó wà nílẹ̀ yìí náà ló ṣe àtúntò ọrọ̀ ajé, tó dẹ̀ fi kún wípé àwọn ìgbésẹ̀ náà ló ti wà láti rí ọ̀nà tí àwọn owó tó wọnú àsùnwọ̀n tí yóò fi lékún sí i. Bákan náà, gómìnà ọ̀hún tó dúpẹ́ lọ́wọ́ ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, fún àkókò tí wọ́n fún pẹ̀lú ẹgbẹ́ alátakò àkọ́kọ́ náà ló wá ké sí wọn láti máa gba ìjọba nímọ̀ràn nígbà tí wọ́n bá nílò rẹ̀. Àwọn orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bó ṣe sọ, ní kí wọ́n gbìyànjú láti bójútó ohun tí ó yẹ kí wọ́n bójútó, kí wọ́n sì di ìṣọ̀kan mú, léyìí tó ní kò sí nǹkan kan tó ṣe ìjọba ẹgbẹ́ òṣèlú PDP, tó ní àwọn èèyàn tẹgbẹ́ òṣèlú PDP ni wọ́n gbìyànjú láti rí wípé ohun gbogbo náà tó bọ́ sípò tó dẹ̀ lọ ní ìrọwọ́rọsẹ̀. Lóòótọ́, ìwádìí ohun tó ṣekú pa akẹ́kọ̀ọ́ ti ilé ẹ̀kọ́ Fáfitì Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ní Ilé-Ifẹ̀, ìyẹn Timothy Adégòkè, léyìí tí ó sì tẹ̀síwájú. Àmọ́ bẹ́ẹ̀ náà ni wọ́n ti ní ọjọ́ tí wọ́n gbé wọ ká ìlú sùn òun yóò jẹ́ ọjọ́ Àbámẹ́ta. Ẹni tó jẹ́ òṣìṣẹ́ ilé ìfowópamọ́ ọ̀hún tẹ́lẹ̀ rí náà ni wọ́n ti kọ́kọ́ gbé sínú kòtò gìrìwò kan lẹ́yìn ìgbà tí wọ́n ṣekú pa ní ilé ìtura Hilton tó wà nílùú níbi tó lọ farapamọ́ sí, léyìí tó wá di wípé wọ́n wú òkú rẹ̀ láti lọ ṣe àyẹ̀wò fún un, tó sì tó wá di wípé ọwọ́ padà tẹ ẹni tó ní ilé ìtura ọ̀hún, ìyẹn Rahman Adédọ̀yìn, àti àwọn òṣìṣẹ́ rẹ̀ kan. Bákan náà, àtìgbà náà ni wọ́n ti wà ní àtìmọ́lé. Ẹni tó jẹ́ àgbà ọ̀jọ̀ agbóhùnsáfẹ́fẹ́ Oríyọmí Hamzat tó ti wà lórí ọ̀rọ̀ ohun tọ̀tọ̀tàn, òun náà ló sọ̀rọ̀ ní ọjọ́ Ìṣẹ́gun pé àwọn ọlọ́pàá ni wọ́n ti pinnu láti yọ̀ǹda òkú Adégòkè fún àwọn mọ̀lẹ́bí ẹ̀ ní ìlú Èrúwà, níbi tí wọ́n ò ti gbé wọ ká ilẹ̀ sùn ní ọjọ́ Àbámẹ́ta. Bákan náà ni wọ́n ní tẹ́lẹ̀ wọn ò kọ́kọ́ fẹ́ yọ̀ǹda òkú rẹ̀ kí wọ́n lè máa ṣe ìwádìí lọ, Àmọ́ ní báyìí ni wọ́n ti sọ ìdánilójú wípé látìgbà tí wọ́n ti yanjú ọ̀rọ̀ lórí ìwádìí ohun tó ṣekú pa náà ni wọn ní ìdí pàtàkì láti ti fi rí i pé wọ́n gbé òkú ẹ̀ tìmọ́lé, léyìí tí wọ́n sì ti ní wípé wọ́n yọ̀ǹda òkú ẹ̀ tí yóò sì wọ ká ilẹ̀ sùn ní ọjọ́ Àbámẹ́ta tí kò sì ní ní wàhálà kankan nínú rárá. Aláṣẹ Muhammadu Buhari ni wọ́n ti ní kó fi hàn kó sì fi ẹ̀rí hàn wípé òun bọ̀wọ̀ fún àṣẹ ilé-ẹjọ́ nípa wíwá àwọn ọ̀nà tó jẹ mọ́ ọ̀nà àbáyọ lẹ́ka òṣèlú láti fi yanjú àtìmọ́lé aṣáájú àjọ IPOB ìyẹn Nnamdi Kanu. Ẹni tó jẹ́ agbẹjọ́rò pàtàkì fún Kanu, Aloy Ejimakor, ló sọ̀rọ̀ yìí nínú ìfọ̀rọ̀wérọ̀ kan ní ọjọ́ Ọjọ́rú nígbà tó ń sọ̀rọ̀ nípa ìdájọ́ ilé-ẹjọ́ gíga ní ìpínlẹ̀ Abia, léyìí tó sì pàṣẹ wípé kí ìjọba àpapọ̀ sanwó tó tó bílíọ̀nù 1 owó náírà fún aṣáájú àjọ IPOB náà, kó sì tún kọ àkọ́ránṣẹ́ mọ́bìínú sí i. Bákan náà ni wọ́n ní Kanu ló ti tọ̀ ilé-ẹjọ́ lọ tó sì béèrè fún bílíọ̀nù 5 owó náírà nípa bí wọ́n ti ya bo ilé bàbá rẹ̀, léyìí tó sì wáyé látọwọ́ àwọn ọmọ ológun ní ọjọ́ 10 oṣù kẹsàn-án ọdún 2017. Adájọ́ Benson Anya ní ọjọ́ Ọjọ́rú ló ní ìjọba àpapọ̀ ni wọ́n ti tàpá sí òfin ẹ̀tọ́ ọmọnìyàn ti Kanu, léyìí tó sì tún ní wípé kí wọ́n wá ọ̀nà àbáyọ lẹ́ka tòṣèlú láti yanjú àtìmọ́lé Kanu àti gbogbo èrò tó wà nílẹ̀ báyìí. Nígbà tó sọ̀rọ̀ lákòókò ìgbà tó ń gbé ìgbẹ́jọ́ kalẹ̀, Ejimakor ló ní aláṣẹ ní kí ó gbọ́ ọ̀rọ̀ sí àṣẹ ilé-ẹjọ́ nípa lílo àwọn ọ̀nà àbáyọ lẹ́ka òṣèlú, kó dẹ̀ fi hàn wípé lóòótọ́ ni òun mọ̀ nípa ẹ̀ka òṣèlú tó tọ́, pàápàá bí wọ́n ti sọ̀rọ̀ yìí nínú ìfọ̀rọ̀wérọ̀ ní ọjọ́ 5 oṣù kìíní ọdún 2022, léyìí tí wọ́n sì ní àwọn ò ní ìpínyà kankan wípé ìjọba àpapọ̀ kò ní tẹ̀lé ìdájọ́, pàápàá lẹ́yìn ìgbà tí wọ́n ní kí wọ́n sanwó tó tó bílíọ̀nù 1 owó náírà fún láti lè rí wípé ọ̀rọ̀ ọ̀hún ó yanjú láìsí ní wọ́nùkọlù kankan nínú àbí ohun tí yóò túbọ̀ tún fa wàhálà, pàápàá láwọn ẹkùn gúúsù ìlà oòrùn. Ṣáájú ìpàdé àpérò àpapọ̀ ti ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) eléyìí tí wọ́n ní yóò wáyé ní ọjọ́ 26 oṣù kejì nílùú Àbújá, àwọn tí wọ́n jẹ́ aṣáájú tí wọ́n léwájú lẹ́kùn gúúsù gúúsù ní ìgbìmọ̀ wọn náà ni wọ́n ti ṣe ìkìlọ̀ wípé àwọn aṣáájú ẹgbẹ́ òṣèlú kọ̀ọ̀kan tí wọ́n bá yàgò láti máa mú àwọn gómìnà wọn tẹ́lẹ̀ rí àti ẹnikẹ́ni tó bá wà nínú eré ìje wọn náà ni létí wá di wípé pàápàá àwọn tí ọwọ́ àjọ eléyìí tó jẹ́ ti àjọ EFCC tẹ̀ tẹ́lẹ̀ rí. Ẹni tó jẹ́ adarí àjọ Preye Wilson ló sọ lójú ọ̀rọ̀ yìí nínú àtẹ̀jáde kan tó buwọ́lù ní ọjọ́ Ọjọ́rú nílùú Àbújá. Wilson náà ló ṣe ìkìlọ̀ wípé ẹgbẹ́ òṣèlú APC kò nílò ẹni tó jẹ́ alága àpapọ̀ léyìí tí yóò máa lọ sí ilé ẹjọ́ tí ó dẹ̀ tún máa padà látàrí ọ̀rọ̀ tó bá ti ní ṣe pẹ̀lú wíwu ìwà màgòmágó, pàápàá pẹ̀lú àjọ EFCC. Ó wáá fi kún wípé àwọn ohun tí wọ́n ti rí tẹ́lẹ̀ náà ni wọ́n fẹ́ kó jẹ́ ohun kan pàtàkì àbí ohun tí ó léwájú nínú bí wọ́n ti máa yan àwọn aṣáájú wọn. Nígbà tó ń sọ̀rọ̀ yìí náà ló dúró lórí ọ̀rọ̀ wípé gbogbo àwọn tó bá ṣì ní ìgbẹ́jọ́ àbí tó bá ṣì ní ẹjọ́ pẹ̀lú àjọ tó ń pọwọ́ ṣíṣe owó ìlú kúmọkùmọ, ìyẹn àjọ EFCC, ní kí wọ́n rí wípé wọn ò yàn wọ́n sípò, ṣùgbọ́n àwọn tí wọ́n bá ti rí wípé wọn ò ní nǹkan kan pẹ̀lú àjọ ọ̀hún tí wọn ò sì tí ì ṣẹ̀ṣẹ̀ kọ́kọ́ rí ní kí wọ́n dúró wípé kí wọ́n sì rí wípé wọ́n díje du ipò alága nínú ẹgbẹ́ òṣèlú náà láti lè rí wípé kò sí ẹnìkan tí ó máa gbẹ̀yìn gbẹ̀bọ̀jẹ́, pàápàá lẹ́yìn ìgbà tí wọ́n bá ti yàn wọ́n gẹ́gẹ́ bí ẹni tí yóò san ẹni tí yóò ṣe dáadáa níbẹ̀. Bákan náà, ní ìtẹ̀síwájú pẹ̀lú ìròyìn náà, arákùnrin kan tó jẹ́ oníṣòwò ẹni ọdún 38, Oforo Isiakpe, ní ọjọ́ Ọjọ́rú ni wọ́n ti rán lọ sí ẹ̀wọ̀n gbére látọwọ́ ilé-ẹjọ́ kan tó wà nílùú Ìkẹjà lórí ẹ̀sùn wípé ó fi tipátipá bá ọmọ ọdún 14 lò tó sì tún fún un ní oyún. Àjọ akọ̀ròyìnjọ orílẹ̀-èdè yìí, ìyẹn àjọ NAN, ló fi hàn wípé adájọ́ Abíọ́lá Ṣọládòyè náà ló rán Siakpere ní ẹ̀wọ̀n lẹ́yìn ìgbà tó rí wípé ó jẹ̀bi ẹ̀sùn tó fi kàn án tó dẹ̀ tàpá sí òfin ilé wa. Nígbà tó ń gbé ìgbẹ́jọ́ rẹ̀ kalẹ̀, Ṣọládòyè ló ní arákùnrin ọ̀hún náà ló ti fi hàn wípé òun ṣe ẹ̀ṣẹ̀ léyìí tó wà ní pàápàá nípa fífipá bá ọmọdébìnrin lò tó sì pè ní ìwà eléyìí tí ò dáa. Bákan náà ló ní gbogbo ẹ̀rí tó wà níwájú òun ló fi hàn wípé arákùnrin náà ló ìwà ìbàjẹ́ yìí. Bákan náà ló wá di wípé ó gba àwọn òbí nímọ̀ràn láti yàgò fún rírán àwọn ọmọ wọn láti lọ́ọ́ máa dúró sí mọ̀lẹ́bí, tó sì tún ní wípé kí wọ́n mọ̀ bí wọ́n ti ṣe pinnu nínú ẹbí wọn nípa iye ọmọ tí wọ́n bá lè bí, kó sì jẹ́ wípé iye tí wọ́n bá lè tọ́ náà ni wọ́n bí.
Bákan náà ni wọ́n ní wípé arákùnrin náà ló hùwà ìbàjẹ́ sí ìyàwó àbúrò rẹ̀ lẹ́yìn ìgbà tó wá tún di wípé ó tún fi tipátipá bá ọmọ rẹ̀ lò léyìí tí adájọ́ ilé-ẹjọ́ ní ó jẹ́ ẹ̀ṣẹ̀ kan tó lòdì sí òfin ilé wa, tí wọ́n sì rán arákùnrin náà lọ sí ẹ̀wọ̀n gbére. Arákùnrin ọ̀hún náà ló jẹ́ ẹni ọdún 35 léyìí tí wọ́n rí wípé ó ṣe ẹ̀ṣẹ̀ tí wọ́n kà sílẹ̀ yìí. Àwọn afurasí ìgárá ọlọ́ṣà mẹ́ta kan náà ní ọwọ́ tẹ̀ ní àṣálẹ́ ọjọ́ Ìṣẹ́gun ní agbègbè Agége ní ìpínlẹ̀ Èkó. Lẹ́yìn ìgbà tí wọ́n sọ̀rọ̀, àwọn afurasí yìí náà ni wọ́n ṣe ìkọlù sí ẹnìkan tó ń rìn lọ lẹ́bàá ọ̀nà, ìyẹn Yusuf Ahmed, tí wọ́n sì fọ́ ìgò mọ́ lórí. Lẹ́yìn ìgbà náà ni wọ́n gba owó tó tó 100,000 owó náírà, ìyẹn ₦100,000 lọ́wọ́ rẹ̀ àti ẹ̀rọ ìléwọ́ mẹ́ta tó wà lọ́wọ́ rẹ̀ tó fi mọ́ aago ọwọ́. Àwọn afurasí náà, Ridwan Imran, ẹni 20 ọdún, Lukman Abiodun, ìyẹn ló jẹ́ ẹni ọdún 18, ìyẹn 18 years, àti Abdullahi Isa, ìyẹn náà ẹni ọdún 18, ni wọ́n ní wọ́n tọ̀ arákùnrin lọ tí wọ́n sì béèrè wípé kó fún àwọn lówó, kó gbé àwọn, kó tó wá di wípé wọ́n bẹ̀rẹ̀ sí nílé tí wọ́n sì jí gbogbo àwọn tó kó dání. Àwọn afurasí ọ̀hún lẹ́yìn tó di wípé àwọn afurasí náà látọwọ́ Lukman Abiodun tó tẹ̀lé àwọn mẹ́rẹ̀ẹ̀rin lọ náà ni wọ́n ní wọ́n tọ̀ arákùnrin náà lọ ní nǹkan bíi aago 9 wípé kó fún àwọn lówó. Arákùnrin ọ̀hún dẹ̀ ní kò sí owó kankan lọ́wọ́ òun. Lẹ́yìn ìgbà náà ni wọ́n bẹ̀rẹ̀ sí ní lé wọ pápá àti Agége tí wọ́n sì fọ́ ìgò mọ́ lórí tán dẹ̀ tí sínú inú tó wà ní ilé yìí tó jẹ́ ìbílẹ̀ ìdálẹ́nu sí. Bákan náà ni wọ́n kó owó tó wà lára rẹ̀ tó jẹ́ 100,000, ₦100,000, ẹ̀rọ ìléwọ́ mẹ́ta àti aago ọwọ́ léyìí tí gbogbo ẹ̀ tó 600,000 owó náírà, ₦600,000. Nígbà tí wọ́n sọ̀rọ̀ náà ní apàṣẹ àjọ tó dáhùn ìpè pàjáwìrì CSP Ọláyínká Ẹgbẹ́yẹmí tó dáhùn ìpè ìjayà náà ni wọ́n pàṣẹ wípé kí wọ́n lọ tí wọ́n dẹ̀ fi lé àwọn mẹ́tẹ̀ẹ̀ta kó tó wá di wípé ọwọ́ tẹ̀ wọ́n nígbà tí àwọn yòókù náà padà fi ẹsẹ̀ fẹ́. Àmọ́ wọ́n ti ní wípé ìwádìí yóò bẹ̀rẹ̀ báyìí láti lè rí bí ọwọ́ ò ṣe tẹ àwọn yòókù kí wọ́n lè rí i pé wọ́n fi ojú kàtà òfin. Arákùnrin kan tó perégedé ní ilé ẹ̀kọ́ arábìnrin kan tó perégedé nínú ilé ẹ̀kọ́ fáfitì ti Èkó, òun náà ló ti sọ̀rọ̀ nípa bó ti di wípé ó ní àìsàn fòníkúfọ̀ládìde eléyìí tá a mọ̀ sí sickle cell, tó dẹ̀ di wípé orí náà ló padà kó yọ pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ọdún tó lò ní ilé ìwòsàn. Nínú ọ̀rọ̀ rẹ̀ tó lò lórí ẹ̀rọ ayélujára abẹ́yẹfò Twitter rẹ̀, òun náà ló sọ̀rọ̀ wípé nígbà tó wà ní iléèwé, ó fi hàn wípé òun kọ ọ̀pọ̀lọpọ̀ àwọn ìdánwò rẹ̀ ní orí ibùsùn ní ilé ìwòsàn, léyìí tó sì tún fà á tóun tún fi pààrọ̀ ọ̀pọ̀lọpọ̀ ètò ẹ̀kọ́ tó kọ́. Àmọ́ ní báyìí, nígbà tó fi ṣetán, ó ní ẹsẹ̀ 6 lòun fi wọ ilé ẹ̀kọ́ òun, ṣùgbọ́n nígbà tóun jáde, òun jáde pẹ̀lú ẹsẹ̀ 2, léyìí tó dẹ̀ di wípé ọpẹ́lọpẹ́ àwọn òbí rẹ̀ náà ló ní ó jẹ́ kí eléyìí wá sí ìmúṣẹ àti látàrí wípé òun rí ìwòsàn tó péye tí eléyìí sì ràn òun lọ́wọ́, léyìí tó sì ní wípé níní àìsàn fòníkúfìlàdìde ló jẹ́ eléyìí tó máa ń bani lọ́kàn jẹ́ púpọ̀ tó dẹ̀ lè máa gbéni sánlẹ̀ nígbà tó wù. Àmọ́ ní pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run, pẹ̀lú tàwọn òbí àti tàwọn ọ̀rẹ́ náà lòun ṣe láǹfààní láti pèrègede tóun dẹ̀ tó fi jáde pẹ̀lú ìwé rẹ̀ àkọ́kọ́ tá mọ̀ sí first class degree ní ilé ẹ̀kọ́ tó jẹ́ ti fáfitì tìlú Èkó tá mọ̀ sí UNILAG. Nílẹ̀ òkèèrè, láti bí ọdún 7 díẹ̀ sẹ́yìn báyìí ni àwọn àlàkalẹ̀ ojú ọjọ́ tó gbóná jù ti wà, pàápàá bí àjọ ìṣọ̀kan ilẹ̀ Amẹ́ríkà ṣe fi ìdí ẹ̀ múlẹ̀ ní ọjọ́ Ọjọ́rú gẹ́gẹ́ bí àwọn ojú ọjọ́ eléyìí tí wọ́n ti ń ṣe àkọsílẹ̀ báyìí. Àwọn ojú ọjọ́ eléyìí tó gbóná jù náà ló ti wà lákọsílẹ̀ láti bí ọdún 2015 pẹ̀lú bó ti rí báyìí, léyìí tí wọ́n ṣàkọsílẹ̀ rẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà. Ọdún 2021 ni wọ́n sì ní òun náà ló pọ̀ jù nínú ọdún 7 tí wọ́n ti ṣàkọsílẹ̀, látàrí bó ti jẹ́ wípé láwọn apá ibìkan lórílẹ̀‐èdè yìí àwọn ojú ọjọ́ náà tún ń gbóná kọjá bó ti yẹ, tí ìwádìí dẹ̀ fi hàn wípé irúfẹ́ bẹ́ẹ̀ náà yóò túbọ̀ máa wáyé látàrí bó ti di pé ojú ọjọ́ ń yí padà lóòrèkóòrè. Àmọ́ níbẹ̀ náà ló ti ní wípé àwọn apá ibìkan láwọn etí òkun, etí ọ̀sà yíká àgbáyé náà ni ó ń kojú irúfẹ́ àwọn ìṣẹ̀lẹ̀ yìí, ṣùgbọ́n tí kò dé àwọn apá ibòmíì níbi tí òòrùn wọ́pọ̀ sí. Àmọ́ láàárín bí ọdún 2015 sí àkókò yìí, òun náà ló ti ṣẹlẹ̀ tó dẹ̀ di wípé tí ọdún yìí tó wáyé náà ló jẹ́ eléyìí tó pọ̀ jù tó dẹ̀ jẹ́ eléyìí tí wọ́n lè ṣe àkọsílẹ̀ rẹ̀ jù. Lábala ìròyìn eré ìdárayá, àwọn ikọ̀ ti War Dogs ti Guinea-Bissau náà ni wọ́n ti ń gbójú ìrètí ìkẹyìn wọn níbi tí wọ́n ti ṣetán báyìí láti lọ kojú àwọn ikọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ní ọjọ́ Ọjọ́rú ní Gàrà ní aago 8 alẹ́.
Bó tilẹ̀ jẹ́ wípé wọ́n wá fún ìfẹsẹ̀wọnsẹ̀ ọ̀hún pẹ̀lú bí ọ̀pọ̀lọpọ̀ nínú wọn náà ni wọn ò wá, tí wọ́n dẹ̀ tún ní àwọn àyípadà kan, ṣùgbọ́n ikọ̀ ti Super Eagles orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n sì dúró gẹ́gẹ́ bí ọ̀kan lára àwọn tí wọ́n fakọyọ pàápàá láwọn ìfẹsẹ̀wọnsẹ̀ méjì tí wọ́n ti gbá, pẹ̀lú bó tún ti di wípé wọ́n ti ní ìṣẹ́gun tí wọ́n sì borí ikọ̀ Egypt àti eléyìí tí wọ́n tún ṣe nígbà tí wọ́n kojú ikọ̀ Sudan. Òun náà ló fi hàn wípé ikọ̀ Super Eagles náà ló sì ń léwájú báyìí pẹ̀lú bí wọ́n ti fakọyọ eléyìí tí wọ́n tún ní ìfẹsẹ̀wọnsẹ̀ ọ̀hún náà ni ó tẹ̀síwájú lẹ́ni nígbà tí wọ́n tún máa kojú àwọn èèyàn wọn míì. Kò ní jù báyìí lọ lórí ìròyìn àgbáyé fún ti àsìkò yìí, ṣùgbọ́n ká tó dánu dúró, ẹ gbọ́ kókó eléyìí tá a ti mẹ́nubà ṣáájú. Àtìká nínú ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ pé Ayáde tu ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ àìsí ààbò pé bí kì í bá ṣe ti ọpẹ́lọpẹ́ aláṣẹ Buhari, orílẹ̀-èdè Nàìjíríà ìbá ti dojúdé. Bákan náà, lórí akẹ́kọ̀ọ́ tí òye tí wọ́n ṣekú pa, ìyẹn Timothy Adégòkè, wọ́n ti ní yóò wọ ká ilẹ̀ sùn ní ọjọ́ Àbámẹ́ta. Agbẹjọ́rò sọ̀rọ̀ léyìí tó jẹ́ agbẹjọ́rò ti Kánú pé kí aláṣẹ Buhari kó fi hàn wípé òun bọ̀wọ̀ fún àṣẹ ilé-ẹjọ́, kó sì tún lo àwọn ọ̀nà àbáyọ lẹ́ka ti òṣèlú. Lórí ọ̀rọ̀ alága ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, àwọn ẹgbẹ́ ni wọ́n ti ṣe ìkìlọ̀ pé kí wọ́n má ṣe yan àwọn gómìnà tẹ́lẹ̀ rí tí wọ́n bá ti ní ẹjọ́ pẹ̀lú àjọ EFCC. Bákan náà, ní ilẹ̀ òkèèrè, ọdún 2021 ló wà lára àwọn ọdún 7 eléyìí tí wọ́n ti kà sẹ́yìn báyìí tí wọ́n ní ojú ọjọ́ eléyìí tó gbóná jù. Lábala ìròyìn eré ìdárayá, bí ikọ̀ Guinea-Bissau yóò ṣe máa kojú orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ti sọ̀rọ̀ nípa àwọn nǹkan mẹ́fà tí wọ́n fẹ́ kí ó mọ̀ gẹ́gẹ́ bí eléyìí tí ó jẹ́ àfojúsùn wọn láti kojú ikọ̀ Super Eagles. Ẹ má gbàgbé pé ẹ láǹfààní láti darapọ̀ mọ́ wa láwọn ojú òpó wa káàkiri lójú òpó ti YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ gbìyànjú kẹ́ subscribe, kẹ́ dẹ̀ tẹ aago ìránnilétí. Bákan náà, lójú òpó ti Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lójú òpó ti Instagram, gbàgede ìmọ̀_22. Ẹ láǹfààní láti wá polówó ọjà yín níkànnì BGI TV nípa pípe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń kọjá lójú amóhùnmáwòrán yín. Títí dìgbà tá ò tún máa pàdé, èmi ní Àánú Olúwapọ̀ Adéọlá. Ẹ kúrọ̀lẹ́.